ALF Yorùbá TV.
Àyànfẹ́, bẹ́ẹ̀ bá ń gbọ́ pé ojú ọ̀ráyé wá, ọmọ akínrógun ju ọmọ akínrógun yọ̀lọ́ ẹ kí gbogbo wa ká máa jẹ́ nílẹ̀ káàrọ̀ òjìrè. Ẹ jẹ́ ń padà wá láti ṣẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí fọ́nrán tí mo fi wọlé nǹkó tó di àsìkò ọ̀hún, ká tún wo kókó tí bẹ́ẹ̀ nù ròyìn ká tó máa pẹ̀kẹ́lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Àyànfẹ́, kí n kọ́kọ́ gbé e láti bí ìròyìn àwọn akíkanjú ọmọ ìlú èyí tí wọ́n ṣe bẹ́ẹ̀ ṣàyà gbangba dojú ìjà kọ àwọn báńdíìtì, lẹ́yìn tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ lé wọn wọ̀gbẹ́ lọ lásìkò tán wọnú ìlú wọn wá ní ìpínlẹ̀ Kaduna. Ṣùgbọ́n àwọn apá ibì kan ní ìpínlẹ̀ Kaduna yìí náà ti wọ wàhálà o, pẹ̀lú bí wọ́n ṣe ṣe bẹ́ẹ̀ lẹ̀ kó pa ọmọ ogun ilẹ̀ yìí kan èyí tí wọ́n pè ní báńdíìtì. Báyìí, àwọn ọmọ ogun ilẹ̀ yìí tó kù wọ́n ti kógun wọnú ìlú ọ̀hún. A dúpẹ́ o, àwọn ọmọ ogun ojú òfurufú ti ṣe àṣeyọrí ńlá pẹ̀lú bí wọ́n ṣe ya bo àwọn báńdíìtì ní ìpínlẹ̀ Kogi. Wọ́n yìnbọn lù wọ́n látòkè wá, wọ́n sì gba ènìyàn márùn kalẹ̀ lákàtà àwọn oníṣẹ́ láabi náà. Ẹ jẹ́ ká fi ti ìpínlẹ̀ Èkó ká fi ṣàlàfíbọ̀ tí ń ṣe okùn ṣòkòtò báyìí. Òjò kékeré tó rọ̀ láwọn apá ibì kan ní ìpínlẹ̀ Èkó wọn ló ti fa omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù lágbègbè Lẹ́kì ní ìpínlẹ̀ ọ̀hún. Tinubu ti kùnà nínú ìṣèjọba rẹ̀ lágbọn ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà, ó yẹ kó kọ̀wé fipò rẹ̀ sílẹ̀ ní kíákíá ní o. Olórí ọmọlẹ́gbìmọ̀ asòfin tó kéré jùlọ ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Ikú gbóná ti ń pa wọ́n báyìí ní kọ̀ọ̀kan èjèèjì. Àwọn agbésùmọ̀mí ni wọ́n ṣe bẹ́ẹ̀ rí ikú ẹ̀ bẹ́ẹ̀ lọ́kàn Gumi ti gbé sókè o, lẹ́yìn tí ikọ̀ ológun ojú òfurufú tán ṣekú pa ọ̀gọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí ní ìpínlẹ̀ Borno. Wọ́n tún ti ṣe àwárí odidi ìlú ńlá mìíràn yìí tí ó ti di ahoro báyìí ní ìpínlẹ̀ Kwara látàrí ogun àwọn agbésùmọ̀mí agbébọn afẹ̀míṣòfò tá à ń pè ní bandit náà. Akúbójú ọjọ́ ṣe rí oní gbogbo tẹ̀tí láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti yà láròtọ̀ tá a tún ti dáńtọ́ fúròyìn lájọ balẹ̀ bó ṣe ń lọ náà làbàdọ́gba ní gbogbo ìgbà àti gbogbo àsìkò. Ojú tẹ̀ fi wò ní fún ètò tẹ̀sí fi ń gbọ́ náà kò ní di láṣẹ lọ́wọ́ Elédùmarè. Kókó oníròyìn lẹ ti gbọ́ látẹnu àyànfẹ́ yìí, ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ rèé, ẹja mọ̀ sísọ lójú egun rẹ̀. Àyànfẹ́, mo ní ká kọ́kọ́ gbé e láti bí ìròyìn àwọn akíkanjú tán jẹ́ ọmọ ìlú èyí tí wọ́n ṣe bẹ́ẹ̀ ṣàyà gbangba dojú ìjà kọ àwọn báńdíìtì tán wọnú ìlú wọn, wọ́n lé wọn tẹ̀fẹ̀tẹ̀fẹ̀ wọnú igbó lọ ní ìpínlẹ̀ Kaduna. Abúlé tó pè ní Achawu ní ìjọba ìbílẹ̀ Kubawu tí í ṣe ìpínlẹ̀ Kaduna, ó ní ìṣẹ̀lẹ̀ náà ó ní ó ti wáyé o lánàá ọjọ́ 17 oṣù kẹfà ọdún tá a wà yìí, níbi tá a ti ṣe náà lẹ̀ wípé àwọn ọmọ ìlú náà ń gbòòrò ìbọn ní ìtòsí wọn nínú ìlú tó pè ní Achawu yìí. Níbẹ̀ ni wọ́n sì ti kóra wọn jọ lé ní méjì tó ń kálukú lọ yọ ọkọ̀, yọ àdá àti ohun ìjà olóró míì láti fi gbé ìjà ara wọn kúrò lọ́wọ́ àwọn oníṣẹ́ láabi báńdíìtì tí wọ́n ṣe ní àlàyé pé wọ́n gbúròó wọn ní agbègbè inú ìlú náà. Níṣẹ́ náà kógun ja àwọn ènìyàn ọ̀hún pẹ̀lú báwọn náà ṣe ṣàyà gbangba jáde síta tó sì lé wọn wọnú gbó lọ tèfètèfè padà. Èyí jẹ́ àṣeyọrí tí àwọn akíkanjú inú ìlú tí wọ́n ṣe lórí bí wọ́n ṣe ṣe bẹ́ẹ̀ síra wọn lóṣooṣù ọwọ́ láti jẹ́rí àwọn oníṣẹ́ láabi báńdíìtì tán lé wọn kúrò nínú ìlú wọn náà. Ṣùgbọ́n àwọn apá ibìkan ní ìpínlẹ̀ Kaduna yìí náà ni wàhálà ti wà níbẹ̀ báyìí o, pẹ̀lú bí wọ́n ṣe ṣe bẹ́ẹ̀ lẹ̀kùn pa ọmọ ogun ilẹ̀ yìí kan pa, èyí tí wọ́n ṣe ní àlàyé wípé àwọn rò pé báńdíìtì ni. Báyìí, àwọn ọmọ ogun tó kù wọ́n ti wọnú ìlú wọn lọ o. Inú ìlú Kaduna gangan lágbègbè tá pè ní Megero, ìpínlẹ̀ Kaduna, ó ní ìṣẹ̀lẹ̀ náà ti wáyé lánàá ọjọ́ 17 oṣù kẹfà ọdún tá a wọ̀ yìí. Gẹ́gẹ́ bá ṣe náà lẹ̀ wípé ọmọ ogun ilẹ̀ yìí kan ó ní wọ́n rí nínú ìlú wọn tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ fi ẹ̀sùn kan wípé báńdíìtì afẹ̀míṣòfò ó ní arákùnrin ọ̀hún. Ibi tó ti gbìyànjú láti ṣàlàyé ara rẹ̀, wọn ò fún lọ́rọ̀ sọ náà, bẹ̀rẹ̀ sí ní lẹ́kùn mọ́ lọ́tùn lọ́sì ètò kó tó di wípé àwọn ẹ̀ṣọ́ aláàbò wọn dé síbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún tó ti ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n ká tó dé, níṣe ni ọmọ yẹn ti ṣe bẹ́ẹ̀ tó ti rìn ọwọ́jà táṣọ sì bá ọmọ yẹ ọmọ ogun ilẹ̀ yìí ọ̀hún mọ́ léyìí tó ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra látàrí bí wọ́n ṣe lẹ̀kùn nílẹ̀kulẹ̀ mọ́ ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ọ̀hún. Àmọ́ báyìí, wàhálà míì tún ti ṣẹlẹ̀ o, pẹ̀lú bá ṣe náà àwọn ọmọ ogun ilẹ̀ yìí tó kù náà ti kóra wọn wọnú ìlú náà lọ lálẹ́ àná ti ṣe ọjọ́ 17 oṣù kẹfà ọdún tá a wọ̀ yìí. Á tún mọ fún yín ní làbárè bí nǹkan bá tún ṣe ń lọ lórí ìròyìn tiẹ̀. Àyànfẹ́, adúpẹ́ o, àwọn ọmọ ogun ojú òfurufú ti ṣe àṣeyọrí ńlá pẹ̀lú bí wọ́n ṣe ya bo àwọn oníṣẹ́ láabi afẹ̀míṣòfò báńdíìtì ní ìpínlẹ̀ Kogi. Wọ́n sì yìnbọn lù wọ́n látòkè nígbà tí wọ́n gba ènìyàn márùn kalẹ̀ kúrò lákàtà wọn.
Ikọ̀ ológun ilẹ̀ yìí lábẹ́ 12 Brigade ní Lọ́kọjà ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ dojú ìjà kọ àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí afẹ̀míṣòfò tó ń pè ní bandits lágbègbè tó ń pè ní Oṣokosoko sí Andankolo ní ìpínlẹ̀ Kogi, níbi tó ti ṣe bẹ́ẹ̀ lọ́jọ́ bọ́ọ̀lù wọn láti ojú òfurufú, tó sì ṣe bẹ́ẹ̀ lé wọn tẹfẹtẹfẹ. Nígbà náà náà padà gba ènìyàn márùn kalẹ̀ lákàtà àwọn ènìyàn ọ̀hún láàyè. Gẹ́gẹ́ bí ìṣẹ̀lẹ̀ náà bí ó ṣe ṣẹlẹ̀, ẹ sì rántí wípé gómìnà ní ìpínlẹ̀ Kogi, Usman Ododo, ló ti fọwọ́ mẹ́wàá sọ̀yà pé àwọn ò ní fi àyè sílẹ̀ fáwọn oníṣẹ́ láabi bandits kan gba ìlú máwọn lọ́wọ́, torí pé àwọn gangan lọ́mọ ìlú, àwọn làwọn sì ní ìlú àwọn. Èyí wá ṣẹlẹ̀ lọ́jọ́ 17 oṣù kẹfà ọdún tá a wà yìí, pẹ̀lú bá ṣe dóòlà ẹ̀mí ènìyàn márààrún tẹ̀ ń wò lójú móhùnmáwòrán yìí nínú ìkọlù alágbára tí kò mọ ogun ojú òfurufú àti tìlẹ́lẹ̀ tí wọ́n ṣe sáwọn oníṣẹ́ láabi náà. Ẹ jẹ́ ká fi ti ìpínlẹ̀ Èkó ká fi là láàrin báyìí o. Òjò kékeré tó rọ̀ ní àwọn apá ibì kan lẹ́kọ̀ọ́ ló ti fa omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù lágbègbè Lẹ́kì ní ìpínlẹ̀ ọ̀hún. Ìṣẹ̀lẹ̀ náà ló wáyé lánàá, ọjọ́ 17 oṣù kẹfà ọdún tá a wà yìí, ní òpópónà tó pè ní Agungi Ajiran ní Lẹ́kì tí ń ṣe ìpínlẹ̀ Èkó, níbi tá a ti ṣe náà lẹ́yìn pé òjò kékeré tó rọ̀ ló fa omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù, ètò sì fa súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ ní ojú òpópónà tómi ti gba gbogbo ojú ọ̀nà náà máwọn ẹni tó jẹ́ ọmọ olùlọ máwọn olùgbé agbègbè náà lọ́wọ́ ní agbègbè Lẹ́kì tí ń ṣe ìpínlẹ̀ Èkó. Ọlọ́wọ́dàn wà ẹja rí.
Just look at the level of water in somebody's residential area. I don't understand what Lagos government is doing. Just look at this. Let me show you guys. Look at the level of water. Look at people.
Ẹ káàbọ̀ padà, ká máa tẹ̀sọ́wọ́ wájú lọ́kọ̀ọ̀kan èjèèjì báyìí. Tinubu ti kùnà nínú ìṣèjọba rẹ̀ lágbọn ètò ààbò, ó yẹ kí ó kọ̀wé fipò rẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ní kíákíá ni o. Olórí ọmọlẹ́gbìmọ̀ asòfin tó kéré jùlọ ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí lórí àìsètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà, pàtàkì jùlọ ìjínigbé tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ táwọn olùkọ́ àti akẹ́kọ̀ọ́ tó sì wà ní àhámọ́ àwọn oníṣẹ́ láabi afẹ̀míṣòfò ọ̀hún bandits. Níṣẹ́ ni ọmọ ilé ìgbìmọ̀ asòfin, níṣẹ́ ni olórí ọmọlẹ́gbìmọ̀ asòfin tó kéré jùlọ, èyí minority leader, lẹ́pẹ́ orúkọ rẹ̀ ní Fred Agbedi, ló ti ṣe àlàyé ọ̀rọ̀ tó sì ti fẹ̀sùn kàn Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé ó ti kùnà nínú ìṣèjọba rẹ̀ gẹ́gẹ́ bí adarí rere àti adarí tòótọ́ tó yẹ kó wá ètò ààbò sórílẹ̀-èdè Nàìjíríà. Nígbà tí ó máa ṣe àlàyé, ó ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó wà ní ìpínlẹ̀ Èkó, mélòó ní Èkó sílùú Ìbàdàn, ṣùgbọ́n tí ààrẹ kọ̀ láti ṣe àbẹ̀wò sí àwọn ènìyàn tí ìṣẹ̀lẹ̀ ń ṣẹlẹ̀ sí ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Bákan náà ló tún ṣe àpẹẹrẹ pé ní ìpínlẹ̀ Plateau ní Jọ́ọ̀sì lọ́jọ́sí, ó ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ṣe àbẹ̀wò sáwọn ènìyàn tí wọ́n ṣe ìkọlù sí, bẹ́ẹ̀ kò dé inú ìlú náà, airport ní pápákọ̀ òfurufú, ó ní ó ti padà látàrí pé ó ní kò síná ní inú ìlú ọ̀hún. Ó ní ilé ìtún wa kéré o lọ́dún náà lọ́hùn-ún. Ó láàrẹ Bọ́lá Ahmed Tinubu ó ló sọ̀rọ̀ ní ìpínlẹ̀ Èkó wípé kí ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà Goodluck Jonathan kó kọ̀wé fipò sílẹ̀ látàrí àìsí ètò ààbò lọ́dún náà lọ́hùn-ún. Ó ní kí wá ló lè mú Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fúnra rẹ̀ lásìkò yìí tóun náà lè kọ̀wé fipò rẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà látàrí bó ṣe kùnà lágbọn ètò ààbò. Ọlọ́wọ́dàn wa ẹ̀jẹ̀ àrí.
When Mr. President, President Ahmed Bola Tinubu, said from Lagos that Goodluck should resign, what did you say to him? That is the duty and the beauty of democracy. The beauty of it is that if you are not able to give leadership to your nation, if your government fails, then those, both those in minority, those who are free citizens of the nation, have a right to say you either perform or you quit. Let me remind you, in the 8th Assembly in which I was a member, right in the floor of the House of Representatives, I rose and in my contribution to a particular motion, I did say that President Muhammad Buhari's government has failed. I went further to say
Ẹ káàbọ̀ padà, ẹja mọ́ sún sọ́wọ́ iwájú báyìí. Ikú gbóná tí wọ́n ń pa àwọn agbésùmọ̀mí báyìí o, bẹ́ẹ̀ lọ́kàn Gumi ń gbé sókè lọ́tún lọ́sì lẹ́yìn ìkọlù tí ikọ̀ ọmọ ogun ojú òfurufú ètàn ṣe sáwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí ní ìpínlẹ̀ Borno, nínú ètò mú ẹ̀mí ogunlọ́gọ̀ àwọn agbésùmọ̀mí náà tó mú lọ o. Ikọ̀ ọmọ ogun ojú òfurufú Operation Hadin Kai ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ ṣe kọlù sí agbègbè tó pè ní Gashigar ní ìjọba ìbílẹ̀ Mobar tí ń ṣe ìpínlẹ̀ Borno lọ́jọ́ 15 oṣù kẹfà ọdún tá a wọ̀ yìí, ní nǹkan bí aago 6 rọ̀lẹ́ ó kọjá ìṣẹ́jú 5 náà ní àwọn ọmọ ogun ilẹ̀ yìí ojú òfurufú náà wọ́n ṣe ìkọlù sí agbègbè náà, níbi tá a ti sọ nímọ̀ wípé lásìkò tí wọ́n ń ṣe àyẹ̀wò agbègbè ọ̀hún náà rí àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí tó kóra wọn jọ lé ní méjì tó sì ń ṣe ìpàdé. Ó ṣeé ṣe kó jẹ́ wípé wọ́n ń jíròrò lórí bí wọ́n tún ṣe lọ ṣe ìkọlù míì sáwọn olùgbé inú ìlú, ṣùgbọ́n tí àwọn ọmọ ogun ojú òfurufú tó tú wọn ká níbi tí wọ́n ti ń gbé dáná rọ́, tó sì ní ọ̀pọ̀lọpọ̀ wọn ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra látàrí àdó okú tí ikọ̀ ọmọ ogun ojú òfurufú tó jù sí àárín wọn. Àmọ́ báyìí, Sheikh Ahmadu Gumi, àgbàfà ní ilẹ̀ Haúsá tó tún jẹ́ agbódegbà àti olùkẹ́dùn pẹ̀lú àwọn agbésùmọ̀mí, ló ti kọ́ sójú òpó ayélujára Facebook rẹ̀ níbi tó ti ṣe ní àlàyé wípé áwù ó máa kù díẹ̀ káàtó fún ìjọba láti máa fi tìpátìkúùkù mú àwọn ènìyàn yìí kúrò lórí ilẹ̀. Ó ní ìtàkùrọ̀sọ àti àsọyé òun ló yẹ kó wà láàrin wọn. Ó ní kì í ṣe tagídí tagbára èyí tí wọ́n fi mú àwọn ènìyàn yìí òun ló lè ṣe bẹ́ẹ̀ ṣe mú àlàáfíà wá ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ní gómìnà ní ìpínlẹ̀ Katsina, èyí Dikko Radda, ó náà ṣe àlàyé ọ̀rọ̀ pẹ̀lú àwọn oníròyìn wípé gbogbo ìgbà náà kọ́ láwọn fi tagídí tagbára mú àwọn ènìyàn yìí, pé wọn ò lè dínkù pẹ̀lú àwọn ìwà káfi tìpátìkúùkù gbẹ̀mí lẹ́nu wọn yìí, bí kì í ṣe kájọ jíròrò kí wọ́n sọ tí wọ́n fẹ́, ká sì ṣe bẹ́ẹ̀ gba àlàáfíà láàyè láàrin ara wa. Kí lójú wòye ìtẹ́jọ́ lólùfẹ́ wa lórí ìkànnì ALF Yorùbá TV nípa ọ̀rọ̀ tí Sheikh Ahmadu Gumi àti gómìnà ní ìpínlẹ̀ Katsina èyí tí wọ́n sọ yìí, lẹ́yìn tí wọ́n rí wípé ọwọ́ àwọn ọmọ ogun lẹ̀ yìí ó ti ń dùn àwọn ènìyàn wọn lára dáadáa pẹ̀lú bí kò ṣe ń pa wọ́n lọ́kọ̀ọ̀kan èjèèjì? Ilé náà láfi ṣẹnu wá ń dédé síbi fún ti àsìkò yìí. Wọ́n tún ti ṣe àwárí odidi ìlú lámìíràn òye tí wọ́n ní ó ti di ahoro báyìí ní ìpínlẹ̀ Kwara látàrí ogun àwọn afẹ̀míṣòfò báńdíìtì tó ti janú ìlú náà kan. Ìlú tẹ́pẹ̀ ní Ọwá Onírè níjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn tí ṣe ìpínlẹ̀ Kwara náà tún ti ṣe àwárí báyìí, láti ti ṣe àfihàn fọ́nrán rẹ̀ yìí tó ti di ahoro látàrí ìkọlùkọ́gbà àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí báńdíìtì tó ti domi àláfíà agbègbè náà tó ti dàrú kẹ́gẹ́kẹ́gẹ́. Á ṣe àfihàn fọ́nrán rẹ̀ nínú ìtẹ́rìí àwọn ọlọ́pàá tó ti wà nínú ìlú ọ̀hún láti lè jẹ́ kí àlàáfíà kó jọba padà, kó sì lè dáwọn olùgbé agbègbè náà padà wá sínú ìlú náà, àmọ́ tí nǹkan fi ara rọ̀ lásìkò yìí. Ọlọ́wọ́dán wọ́n ṣe àfihàn fọ́nrán rẹ̀ nígbà tí ń bá ṣẹnu mi dédé síbí. Ó ní ẹ ṣe o, ọlọ́bẹ̀ ṣe ìjẹba wà jẹ́ ìfẹ́ làbá eré àtayọ̀ látùjọ máa fi pàdé. Ó dàbọ̀.
Brother mi, jẹ́ fídíò ẹ kí n rí pé ó ṣiṣẹ́ ẹ lọ. Mi tẹ, this is my first time tí màá rí pé kidnapper pursue èèyàn kúrò nílùú. Kò anybody tó wà nílùú mọ́ o. Ìlú ti dá, anybody tó wà nílùú mọ́ o. Dẹ̀sẹ̀ Ọwá Onírè, Kwara State.
ALF TV.
Bàtà ń bọ̀, àgbà òró jáde sí gbogbo ẹ̀bẹ̀, gbogbo yẹn lágbà. Gbogbo ìlú ti jáde tán o. Ìlú ti jáde o, ìlú wọn ti tú jáde lọ. Nobody dey again. Àfi ewúrẹ́. Ewúrẹ́ nìkan ló wà o.
Yorùbá TV.
Ewúrẹ́. Kò sí anybody tó wà nílùú mọ́ o. Àfàwọn ọlọ́pàá làwa take over ń bí báyìí. Ó rí. Nobody dey for town again o. Okay, Ọwá Onírè. Àbí? Àti Ọwá Onírè.
Yorùbá TV.
Màá fẹ́ fi Bídèmí ṣe yẹ̀yẹ́. Ọwá Onírè o. Yeah. Ọlọ́pàá làwa take over ní Ọwá Onírè, Kwara State.
ALF Yorùbá TV.
Nobody dey in the town again o. Wo, this is Ọwá Onírè Palace. Wo palace Ọwá Onírè o. Ọwá Onírè. Kò sí anybody tó wà nílùú o.
ALF Yorùbá TV.
Ẹ̀dùn wà. Ọlọ́pàá nìkan ló wá síbí o. Bí la patrol wá sí o. Wo Ọwá Onírè. Ọwá Onírè, Kwara State.
ALF Yorùbá TV.